Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé bàbá mi, mo ní mo ráàánú gbà ní tèmi ní ayérayé, ẹ ṣé, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ẹ ṣé, ọjí kan lù kan pa, ẹ ṣé, ọ̀pá kan wò kan yè, mo ní ẹ ṣé, gbanigbani ayé ń sáyà, ẹ ṣé, mo ráàánú gbà ní tèmi. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, mo ní ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ níbẹ̀ nínú sàárè. Mẹ́bí mo ráàánú gbà ní tèmi, n ò dá jẹgbẹ́ mi lọ. Mo gbápá mi ó ṣe é gbé, mo gbé ẹsẹ̀ mi ó ṣe é gbé. Mo ní mo ráàánú gbà ní tèmi, mo tún yanu mi, mo lè sọ̀rọ̀ jáde. Mo ráàánú gbà ní tèmi, n ó mọ dúpẹ́, n ó mọ kọrin tuntun sí ọ, n ò lẹ́kẹ̀ẹ́ ẹjọ́, n ò lẹ́kẹ̀ẹ́ àròyé. Ẹ ṣé Ọlọ́run yanu, mo ráàánú gbà ní tèmi. Kábíyèsí ẹ ṣé, arúgbó ọjọ́ ẹ ṣé, àdàgbà mọ́tẹ̀pá ẹ ṣé, àdàgbà mọ́pàrọ̀yè, paríparí ọlá porogodo ògo, alápá kábíkábí, gbogbo ìdílé Jésè, àwòwò má ṣe é gbé gbìngbìnìkì. Ẹ ṣé o, àánú náà ni mo rí gbà, àánú la rí gbà. Àánú ni gbogbo ojú tó ń wò mí pátápátá tó ti darapọ̀ mọ́ wa lóore ní. Àánú la jọ rí gbà. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló ti kú, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ni wọ́n ń ṣe urgent 2K, urgent 1K, èmi gan pọ̀ urgent 500 káàkiri. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ ń ṣàánú fún wa. Àánú la rí gbà. Gbogbo yín tẹ̀ wá ní tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Ẹ jẹ́ á jọ máa dúpẹ́, ká máa kí arúgbó ọjọ́, ká máa sọ wípé ó ṣe é nítorí pé àánú la jọ rí gbà. Kí máa fi ẹ́ náà kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lórí ìkànnì Star Times náà ni tí ó kárí jákèjádò gbogbo àgbáláyé. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ wípé ọmọ yín náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ báyìí, èmi àti èkejì mi náà lájíjọ máa ń dé. Ìyá wa, ẹ ǹlẹ́.
Ẹ wo, àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nù o.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà o.
Olúwa ṣeun.
A kú dédé àsìkò yìí o.
Àti ẹ̀ ti rí.
Àwa náà ti rí.
Ló kún rẹ́rẹ́rẹ́ yìí.
A ti rí.
Ó kún rọ́rọ́rọ́.
A rí gbogbo ẹ̀ bó ṣe ń ṣáná wọlé.
Kí ni ṣáná?
Ṣé Nàìjíríà yìí náà lẹ́yìn náà dẹ̀ wà báyìí?
Orí omi ni.
Orí omi ni o. Orí omi ni.
Orí omi ni.
Orí omi. Àwọn tó wà lórí omi wọ́n máa ń dán gbinrin tó máa ń ṣáná báyìí. Bẹ́yìn ṣe ń ṣáná yìí.
Kí àwọn aráalé.
Ó ti máa kí wọn.
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní bu ọ̀gá.
Ẹ̀yin náà lẹ bẹ̀rẹ̀.
Ẹ tí ẹ gbọ́.
Ata tó yọ̀ dùn.
Ó dùn. Ó dùn dáadáa.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni a tún kí lákọ̀tún lówùúrọ̀ yìí sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Aya Ọ̀nàbánjọ àti olólùfẹ́ yín Ayọ̀ǹgbénú. Àwa lóore yín méjì tún ti dé láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló kúkú ń ṣe é, kì í ṣèyàn. A kúkú dájú yín lọ, ẹ̀yin náà ò dájú ẹgbẹ́ yín lọ, àwa náà ò dájú àwọn ẹgbẹ́ wa lọ. Gẹ́gẹ́ bí èjì mi ti sọ lẹ́ẹ̀kan pé àánú la rí gbà. So àánú tí ìwọ náà wá ń rí gbà yẹn, má rò pé ó kéré. Kò kéré rárá, ò kéré nínú ayé. Tó bá ti rí àánú gbà tó lè jókòó tó fẹ̀yìntì tó ń wò wá, àánú lórí gbà yẹn, kò dúpẹ́ fún èyí tó rí gbà yẹn. Bó ṣe rò pé ó kéré yẹn, á ó tóbi ó jọjọ lọ́wọ́ ẹlòmíì. Ẹ wá ńlẹ̀, ẹ mú kalẹ̀ lónìí nítorí pé kí ni? Àwọn wa báyìí, asọ́wọ́nú odò ẹja ńlá ló gbé, ẹ máa gbádùn Ọlọ́run.
lára àlejò wa dáadáa lọ́jọ́ tòní. Ẹ má lọ síbi kankan. Tó bá yẹ pé ẹlẹ́yàn kan tó ń pè yín, ẹ yá lọ kí á pa. Àbí gan kẹ́ sọ pé ẹ ní sùúrù, mò ń bọ̀, torí pé kí ni ẹ ní fẹ́ miss ẹ lónìí. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ agbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì ká yẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ẹ̀yin tèmi, ẹ mẹ̀ǹjọ́, ẹ má bá wa bọ̀ lónìí nígbà tí Ọlá wa máa tọ́kùn ètò, tèmi náà máa gbá lẹ́gbẹ̀ẹ́ lọ́tùn, gbá lẹ́gbẹ̀ẹ́ lósì. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀.
Àjọ mọ̀ tọkùn ẹ̀ náà. Àjọ ń tọkùn ẹ̀ ni. Gbogbo ẹ̀yin ará ilé, bí èkejì mi ṣe ti ń ṣe àtótónu látòtòrọ̀ wípé kẹ́ mú kàlẹ́ wí, kẹ́ mú tọmọ, kẹ́ tún mú ti àìkú baálẹ̀ ọ̀rọ̀, ká jọ ṣètò tèmi kó dùn, kó lárinrin. Àlejò wa tí àjọ máa sọ̀rọ̀ léni, ẹja ńlá ni wọ́n. Wọn ò kéré nínú ayé.
Ẹja ńlá tó sì ń da ibi, tó ń da bú omi rú
Bẹ́ẹ̀ ni, wọn ò kéré nínú ayé. Ó ga. Mo kàn tẹ̀ like wọ́n máa ń tijú gan.
Ah, ó dáa, ẹ jẹ́ ká bọ́ sínú ọ̀rọ̀ sí i, a mọ̀ bóyá wọ́n ń tijú àbí wọ́n jú.
Wọ́n máa ń tijú, wọ́n Wọ́n ti gbójú sílẹ̀.
Ká tó wá bọ́ sínú orin. Ah, ó dáa.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa. Àjọ dé ni.
Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sá o.
Ẹ rọra sá.
Ẹ kú rìn o.
Ẹ ǹlẹ́ sá.
Ṣọ́kọ̀ òjèpo.
Ọkọ̀
Ṣé dágbére fáwọn ọmọ mi? Láàárín àwa ẹja ńlá méjì náà lẹ̀ ń bọ̀.
Ah, báwo lẹ ṣe rí mummy sí?
Ọbọ̀kún, ọbọ̀kún.
Mummy gan-an, wọ́n dúró tán.
Ó ga jù.
Adágbére.
Ẹ dágbére.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ẹ wọ ẹ̀yin ará ilé tí rójú àlejò wa lórí ètò lóore ní, àjọ dé ni. Gbogbo ọ̀rọ̀ mọ̀ràn tí ẹ fẹ́ gbọ́ lẹ́nu èmi àti èkejì mi léni, pẹ̀lú àlejò wa náà lájọ máa yànnàná ẹ̀. Ká tó lọ bọ́ sí àgbàmì ètò ní pẹrẹwu. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi síra wa létí ó ń bọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jẹ́ kí àwọn àlejò wa kí wọ́n ṣe àfihàn ara wọn fún yín. Kẹ́ nípẹ̀ tí ẹ ti rójú wọn, ẹ jẹ́ wọ́n ṣàfihàn ara. Bàbá wa, bọ́dà wa, uncle wa, ẹ̀gbọ́n wa, daddy wa, everything wa.
Gbogbo ẹ wa.
Ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, káwọn ará ilé tí kán tiẹ̀, Torí wọ́n rí pé ẹ ti dégò.
Wọ́n feel ẹ̀.
Àwọn kan ti sọ pé ṣé òun ni?
Àbó òun kọ́.
Ṣé òun kọ́? Ẹ bí a tẹ bá wa, ẹ bá wa ṣàfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ káàárọ̀.
Ẹ kú ilé.
Ẹ̀yin màmá mi nínú ilé, ẹ̀yin bàbá mi. Èmi ọmọ yín, Oyama Azeez.
Ó ga.
Alápá tínrín.
Ó pọ̀.
Bùkátà Ọlọ́run.
Ó ga jù.
Arábẹ́sà ọkọ. Ẹ mọ̀ pé Èkó la wà. Ayé àtijọ́ ló máa ń pè ní àkọ́kọ́. Bọ́ǹsìn, ẹ má pè tán.
Má pè
Ẹ bá kàn sọ pé àkọ́kọ́.
Àkọ́kọ́.
Ẹ wọn kì í sọ tán.
Àkọ́.
Àkọ́kọ́.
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 Ẹ Èkó náà fi pè é, Èkó náà yàn yín náà Lagos.
Ó ga.
Àkọ́kọ́.
Àkọ́. Okay now.
Number one ló ń pè bẹ́ẹ̀.
Ó ga, number one ló ń pè bẹ́ẹ̀.
On the street of Lagos.
Ah, tó fẹ́ try ẹ̀ ní lẹ́yìn ọmọ kò tún sọ ọmọ mọ́.
Mi dẹ,
Ẹ ṣáà mọ̀.
Mi dẹ, mi dẹ.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹ ǹlẹ́ sà.
Ẹ ra sà.
Ẹ ṣé gan.
Gbogbo àwọn ará ilé ńkọ́?
Ilé wà dáadáa.
Ṣọ́ ni kí ẹ máa kí wa.
Ah, ẹ rí i pé mò ń kí yín jù ni.
Bẹ́ẹ̀ni.
Ah,
Gbogbo ara mo fi ń kí yín.
Ẹ ṣọ́ pé ti kí wa.
Ọlọ́run, gbogbo ara mo fi, ẹ̀yin náà mọ̀.
Ẹ ṣọ́ pé ti kí wa.
Ẹ kí wa lọ́tùn, ẹ kí wa
Ẹ sì tún máa kí wa.
Bí mo ṣe ń kí yín lọ́tùn ni mò ń kí yín lósì.
Lẹ tún kí wa lósì.
Ọlọ́run, torí pé ẹ ti rọ̀gbà, ẹ ti rọ̀gbà yí mi ká.
Mo like yín.
Ọkàn yín wá balẹ̀.
Ọkàn mi wá balẹ̀ pé, ah, ṣé mi ni ẹ ṣáà mọ̀. Èmi lọ́lọ́run ṣoore tó tó yìí
Ó pọ̀. Ẹ rán ilé tí bó ṣe máa lọ lórí ètò pẹ̀lú wa léni pé ẹ á dùn ara rẹ̀ gbọ́ngbọ́n pàápàá àtúnkàn sí, torí pé bí eré, bí ẹ̀fẹ̀, bí àwàdà, òun náà la máa fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Tètò máa fi parí. Ẹ ti mọ̀ pé ìdùnnú tiyín báyìí, òun náà ni ayọ̀ tiwa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Bọ́dà mi, kò tẹ̀ tó di pé a máa lọ kán sí agbami ìfọ̀rọ̀wérọ̀ tí a máa fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín dáadáa. Ọ̀rọ̀ ìmọ̀ràn tí a fẹ́ fi ṣí àwọn ará ilé létí lóore ni ó la máa pè ní àkórí ẹ̀ ní, níra ẹ kó o tó sọ pé o léèyàn.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ nu.
Tá bá pé níra ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwa ẹ̀dá, láti ẹ̀ gbàgbọ́ wípé àwa gan ajá mọ̀ nǹkan. A ti ẹ̀ gbàgbọ́ nínú ara wa gan.
Má ṣe.
Àfi nínú ará ilé kejì, uncle, ọkọ mi, ìyàwó mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, ọ̀gá mi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tó wà l'Amẹ́ríkà. Canada.
Bọ́dà mi, ẹ má bínú, tá bá ń sọ pé níra ẹ kó tó sọ pé o léèyàn, Kí lẹ̀yin rí sí ní ìṣẹ́jú bíi 2 sí 3?
Kò ń ṣe nǹkan tí kò yé gbogbo wa náà, torí ọ̀nà tó fi tá lè fi sọ tó máa tètè yá àwọn èèyàn náà ni pé èèyàn kì í báyàn feel pé ebi ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ebi bá ń pa ń sìn kò lè sọ pé òun fẹ́ transfer ẹ̀sẹ̀ lómi pé
Ó sún mi o.
Wọ́n dẹ̀ kí n bá ṣé wọ́n tún máa àbọ̀n tí máa ń gbóyún.
Àbí?
Ń bo.
Ṣẹ́yìn obìnrin ṣe tí máa
Mọ́ ti ẹ̀dọ́gbọ́n sí gan kò dàbí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So kọ́lọ́run kó ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dẹ̀ ń báyọ̀ ṣe gbọ̀nsẹ̀.
Wọn ẹ̀hẹ́n, so gbogbo nǹkan tí Ọlọ́run dá wa wá sílé ayé wípé ó ní ká fẹ́ràn ọmọlàkejì bí ara wa, kò ní ká fẹ́ràn wọn jù ara wa lọ.
Kò sọ bẹ́ẹ̀.
So èèyàn tó bá wà tó bá ń wò pé òun ò níra òun, pé èèyàn lòun ní, ó kù sí ó máa tẹ̀ lára ẹ̀ tó bá yá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, oníyẹ̀ ló máa jẹ lé tó pọ̀ jù.
Ah, tá a ṣe sọ lánàá.
Nítorí wọ́n á yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ báyìí. Yóò mọ bẹ́ẹ̀ lọ ní ìṣòro.
Ó máa dàbí aláǹgẹ̀rẹ̀ ni tàmúrege jìgá ẹ̀.
Ẹ̀gbọ́n kan tí máa ń kọ ni. Mo ní Ìjẹ̀bú ní màánà rẹ̀ kò sọ pé ò lẹ́nìkan. Èmi ò rí kàrí kó sọ pé òun lè yan bí o. Gbogbo èèyàn náà sọ pé àwọn lè yan re. Ẹnu oníbàjẹ́ kí ẹlẹ́nu máa ṣe pọ́nlá.
Ẹnu ò ní bàjẹ́ kí
Bẹ́ẹ̀ ni, ẹnu gbọ́dọ̀ bàjẹ́ kẹ́lẹ́nu má pọ́n là.
Kò sí bó ṣe máa rí. Tó bá kàn tiẹ̀ á tún pọ́nlá pé à ẹnu yìí Ah ah, ṣe bẹ́ẹ̀ òun ló
Èmi ètè mi ló dùn tó yìí.
Bẹ́ẹ̀ ni, ṣebí ẹnu tiẹ̀ ni saliva tiẹ̀ wà bẹ́ẹ̀ náà ni.
Àpẹẹrẹ gan nígbà míì téèyàn bá ní malaria tó bá ní kinní tó máa ń wà níbi kíní pé Ìṣínú ẹlòmíì àtúnyà àwọn àtúnpọnlá gan.
Ìṣínú. Ó ṣe ní pọ́nlá.
Òun ló lẹ́nu ẹ̀.
Bóyá ńgbà tó gbẹ tó fẹ́ kó tutù.
Bọ́ ẹ má gọ̀ o, tó bá jẹ́ pé ẹnu ẹlòmíì ló wà kò ní pọ́nlá o.
Ó àyà lè máa rìn gan kó má lè jẹun.
Ẹ kò dìgbà tẹ́ bá sọ bó ti níra ẹ̀ nìyẹn.
Lásán. Ẹ ohun gbogbo ọ̀rọ̀ tá a fi ń ṣíra wa létí lóòrọ̀ ènìyàn ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbọ́ nínú ara wa ná, wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti write off ara ẹ̀ nítorí pé kò gbàgbọ́ nínú ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yẹ kó ti dé, kó ti jókòó sí orí àga ọlá. Wọ́n máa sọ pé à, wọ́n sáré bá yín rí opportunity kan níbí, kẹ́ wá bá wa ṣàgbá ẹ́, èmi kẹ̀, èmi ò máa lè ṣerú
Táwọn lọ́yọ̀ọ́.
Àwọn opportunity, àwọn nǹkan tó jẹ́ pé ó ti fẹ́ gbé yín jókòó sórí àga ọlá, ṣùgbọ́n nítorí pé ẹ gbàgbọ́ nínú ara yín pé ẹ ní ẹ máa lè ṣe é.
Nígbà táyé òrò ẹ pin.
Ẹ tó ti kọ́kọ́ rora ẹ pin.
Wá rora
Ẹlòmíì ṣé wàá mọ ibi tí ẹ̀rọ Ọlọ́run bá mi sí? Irú nǹkan tá à ń sọ yìí ni o, pé wọ́n máa fi opportunity ńlá kan lọ ẹ̀. Á dẹ̀ máa tún fi lọ bọ́dà ẹ̀ kan.
Ẹnì kẹta àbẹ́nì kejì tó wà
Á ní àwọn ọ̀rẹ́ mi kan ló lè ṣe irú nǹkan tẹ́ ẹ sọ yìí.
Ah, l'opportunity tó wà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n
tó wá ẹ wá on a platter of gold.
Tó jókòó ẹ̀ jẹ́jẹ́, àmì kì í ṣe.
Ẹ a ní òun gan látún link ẹni tó máa ṣe.
Ìgbà tí ò discover ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ò gbàgbọ́ nínú ara ẹ̀ wípé o máa lè ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti ṣẹlẹ̀ àti rí àwọn ìrírí lóríṣiríṣi. Òun náà ṣe ń ṣíra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ máa ní ara wa ná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kábàámọ̀, àbí kí n sọ pé wọ́n ti fi ìka àbámọ̀ bẹnu náà ni nígbà tí àwọn èèyàn bá wá fojú wọn yílẹ̀ ńlẹ̀.
Ó bá wa yá wa ní ah, èmi dẹ̀ ni mo pè é o.
Ẹ mi bá dẹ̀ ti mọ̀.
Èmi ni mo sọ fún wọn.
Àti oríṣiríṣi Nítorí pé àkọ́kọ́ ní ara wa ná.
Àwọn èèyàn náà nígbàgbọ́ nínú ẹni yẹn.
Òun gangan Zero level.
Òun gangan ò nígbàgbọ́ nínú ara ẹ̀. Ó mọ nǹkan ṣe mọ̀, àwọn èèyàn kàn ń wò ní body ẹ̀ ló ń wò. Wọn ò mọ nǹkan tó wà nínú ẹ̀, bọ̀ tó ń fún ara ẹ̀ mọ nǹkan tó wà nínú òun. But àwọn tó ń wo yẹn ń wò pé ó yẹ kó lè ṣe kíní yìí, bọ́ kò lè ṣe é.
Ó yẹ kó lè ṣe
Torí ẹ̀ tẹ́ bá rí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, mummy máa ń sọ kankan fún mi, mummy máa ní à, á ní Gbọ́láhàn, fújì tó ń kọ number one ni ẹ o. Ó mọ̀ ọkọ. Tó bá ti nígbàgbọ́ nínú nǹkan tó ń kọ, má kọ fáwọn èèyàn.
Nínú iṣẹ́ tó ń ṣe.
Orin tó bá ti mọ̀ pé ò ní kẹ́kọ̀ọ́ ń bẹ̀ fún ara ẹ̀, má kọ fún yàn. Torí ẹ̀ ló jẹ́ pé tí máa ń kọrin, mo máa ń orin mi.
Kó kọ́kọ́ minister sí èèyàn
Èmi fún ara mi máa kọ́kọ́ gbọ́ orin tí mò ń kọ pé ṣórin yìí jẹ mí?
Ṣó jẹ mí? Ṣé mo kó jẹ?
Ẹ ṣé mo ṣó wúlò fún mi?
Tí ó bá ti jẹ mí, ah, ọ̀gbẹ́ni kò lè jẹ àwọn fans mi o.
Gbélé o Jẹ́ kó lọ, ó ti lọ ni.
Bá tiẹ̀ lọ.
Ọ̀nà ara rẹ̀ náà.
Ẹ mo kọ́kọ́ nára mi.
Ọ̀nà ara rẹ̀.
Ẹ, mo kọ́kọ́ nára mi kí n tó léèyàn, ẹ ṣáà mọ̀.
Bẹ́ẹ̀ni, ó ga jù lórí ètò ilé orí ẹ̀ ní bọ́dà wa. Ìṣeun gan ni, àdúpẹ́. Ẹ̀yin ará ilé, afẹ́dé òkè lọ́n káfíń sàràjú díẹ̀. Tábà fún máa padà dé, a máa bọ́ sí agbami ètò. Bọ́dà wa, wọ́n ti ṣe àfihàn ara wọn, wọ́n sì máa tún ṣe àfihàn ara wọn fún wa dáadáa dáadáa. Ṣùgbọ́n ẹ ti gbọ́ pé Ọ̀yámà Azeez náà lájọ wà lórí ètò lẹ́ni. Ẹ má lọ síbi kankan, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa wọn pátápátá, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀ tí wọ́n mọ̀ tún ṣe dé ìsàlẹ̀ kòkò fún wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, a sọ fún yín lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èkejì mi náà wà lórí ìjókòó, Yétúndé Adéyẹmọ.
Ẹ̀yin tiwa.
Àti àlejò wa pàtàkì pàtàkì.
Ọ̀yámá Àzẹ́ẹ̀zẹ̀.
Ọmọlọ́mọ yẹn.
Ẹ̀yin màmá ẹ̀.
Arábẹ́sà.
Àkọ́.
Àọkọ́.
Àkọ́kọ́.
Wọ́n ní ká wá.
Àwọn tí ilé ti mọ̀ nǹkan tí ń sọ yẹn.
Ẹ ó ti yé wọn.
Ó ti yé wọn.
Ó yé wọn pa.
Ó ti yá àwọn fans Ọ̀yámá.
Ó ti yá àwọn fans mi pé Ẹ wọn á ọmọ mi àkọ́kọ́.
Wọ́n ṣe ń pè lórí ìgboro nìyẹn.
Ẹ jẹ́ àkọ́kọ́ ṣe báyẹn, brother wa Ọ̀yámà Azeez. Tá tí ẹ ní Ọ̀yámà Azeez gangan gangan?
Èmi Ọ̀yámà Azeez, mo jẹ́ ẹni tí wọ́n sọ ní Abdulazeez Ọmọgbọ́láhàn Àkàndé Adébọ́lá, tó jẹ́ ọmọ Gafar.
Ọmọgbọ́láhàn Àkàndé Ọmọbọ́lá.
Àkàndé Ọmọbọ́lá.
Adébọ́lá.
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 Abdul Gafar.
Ọmọ Gafar.
Ọmọ Gafar.
Tí a bí mi sí ìlú Mùṣín.
Mushin wa níbí.
Mushin Olóòṣà.
Mushin Olóòṣà.
Mushin téèyàn máa pè tó máa ṣí gbogbo ẹnu
Ẹ má
Afẹ́yín.
sókè.
Ẹ má pè tán.
Kápẹ́.
Báwo náà ṣe ń pè?
Ẹ rọra máa pè.
Mushin.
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 Wàá sì fẹ́yìn náà.
Ok, slang Lagos yẹn nìyẹn náà.
Èkó yẹn àyín náà, Lagos náà yín náà mọ̀.
Ìyá yín náà Lagos.
Ẹ ṣáà mọ̀ pé ọ̀dọ̀ yẹn jìn síbi.
Ó jìn.
Àwọn gbà.
Ìyá yín náà Lagos.
Èkó náà pé bí.
Ọmọ ìlú bo lẹ́yìn gangan?
Mo wá, bàbá mi wá jẹ́ ọmọ Ìwó ní Ọ̀ṣun State.
Ìwé Olódò ọba.
Mọ́mì wa jẹ́ ọmọ Ìjẹ̀bú Ẹlẹ́ni.
Ó ṣàmùpẹ́ tí ń sọ Jẹ̀bú látàárọ̀.
Irọ́ o. Daddy yín ni Ìwó.
Ìwó.
Màmá yín ni.
Ẹ ni mo ṣe máa ń kọrin. Àwọn tèmi bí mi pé ń bo nílẹ̀ o. Ìwọ ọlọ́dọ̀ọ́bà ní ìlú bàbá mi. Agbolé mọ́lẹ́gbìn láti ẹ̀bẹ̀ bàbá mi níwọ̀. Òun Ìjẹ̀bú ní ìlú màmá mi. Abí mi sí Mùṣín, mo dàgbà ságége. Ìsọlọ ṣálọmọ lọ tẹ̀dó sí o. Ẹ má jẹ́ nǹkan tán.
Ó pọ̀.
Kàn wá lọ sí mi finish.
Wọ́n tí ẹ lè sí yìí
Kí sí finish má lọ wọnú ẹ̀.
Ọlọ́run.
Jọ kò jọ abẹ́rẹ́ àkọ́kọ́ lọ náà.
Ó ga Abẹ́ ẹ abẹ́rẹ́ talent.
Kọ́nà òkú tó
Ọ̀yá máa ti sáré sọ gbogbo ìrìn àjò yẹn lẹ́sẹẹsẹ, gbogbo family background.
Àsìkò ìlú mọ́mì mi ló ti máa ń jẹ ìkọ́kọrẹ́ o.
Bẹ́ẹ̀ ni, mo tẹ̀rí pé máa like.
Èyí tó ní pàlàmù tí wọ́n yẹ já gbọdọ̀ sí o.
Ó pọ̀.
Ìlú kan bá jẹ́rú ẹni ṣe lọ́n ṣe àfarawé o.
Ó ga.
Ìlú daddy mi náà tí mò ń jẹ ọ̀la tí kọ́ ni o.
Àbòsí ti ń wọlé.
Ìlú mọ́mì mi náà ti máa jẹ ìkọ́kọrẹ́.
Abẹ́rẹ́ o.
Ẹ̀yà máa sì ìlú daddy mi náà ti máa jẹ ìkọ́kọrẹ́.
Ah, ó ga.
Ìlú mọ́mì mi ni wọ́n ti máa ń jẹ iyán
Irọ́, ẹ mú
Ah.
àti ọbẹ̀ ẹ̀fọ́ ẹlẹ́gùsí.
Ẹ mú sùúrù, ìjà wà.
Ẹ má ẹ má jẹ mí máa jẹ.
Òyà lè ní.
Ẹ má jẹ mí máa jẹ.
Òyà mà ni mò ń fi jẹ.
Ẹ jẹ́ kémi náà sí ẹ̀yàn máa jẹ kémi náà yìí.
Tí wọ́n jẹ kọ́kọ́rẹ́ lọ́dọ̀ tí.
Kò ní ìdí mi ṣàdárúkọ kọ̀ọ̀kan rẹ. Ẹ má jẹ́ mi máa yé nà.
Bọ́dà mi, sister mi ti ń jowú jàre.
Ẹ jẹ́ ń jowú kan tó dáa.
Ó ti ń jowú.
Ẹ jẹ́ ń jowú kan tó dáa.
Ẹ ó dáa. Ẹ ṣe wọ́n máa sọ pé ẹlẹ́yà tó ṣìṣà ń dì nìyẹn.
Àwòrán, bẹ́ẹ̀ ni.
Èmi ráwọn ọmọ ìlú tèmi lénìí.
Lénìí.
Ìjọ tí wọ́n ti ráwọn ọmọ ìlú tiẹ̀.
Ẹ
Àfọrùkọ̀ fáànù o.
ó fọrùkọ jowú ni wúmà yìí.
Bọ́dà mi tẹ̀ tí wà nídìí iṣẹ́ orin, ó ti tó bí ọdún mélòó?
Ẹ mi ò lè sọ pàtó ìgbà tí mo bẹ̀rẹ̀ torí mo kéré nígbà tí mò ń kọ fújì ìgbà yẹn. Wọ́n kàn máa ń gbé mi, mi tí mọ̀ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Tí wọ́n bá kàn gbé mi lọ, wọ́n á kàn fún mi lọ́wọ́ biscuit pé ọmọ dáadáa.
Láti ìgbà tẹ́ ti kéré. Ṣé fújì náà lẹ̀ ń kọ́ ńgbà yẹn?
Tọ́ bá gbé yín lọ
Fújì náà ni mò ń kọ. Nítorí pé Fújì jẹ́ orin tó jẹ́ pé orin tí èèyàn máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni. Ó yàtọ̀ sí gbogbo orin tí wọ́n ti ń kọ ní Áfíríkà, tó jẹ́ pé bàbá Dr. Sikiru Ayinde Barrister, àwọn ni wọ́n dálẹ̀. Ọlọ́run dẹ̀ fi kẹ́ wa, kọ́lọ́run bá fi ọ̀run kẹ́ wọn.
Of blessed memory.
Àṣẹ wá.
So bàbá yìí tó gbé iṣẹ́ yìí kalẹ̀, wọ́n jẹ́ bàbá tó ní làákàyè púpọ̀.
Síkírù Àyìndé Barrister.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run.
Ṣùgbọ́n máa ń gbọ́ nínú ìwé ìtàn pé bàbá wa Síkírù Àyìndé gan kọ́ ni wọ́n gbéṣẹ́ ilẹ̀ pé Kollington Àyìnlá.
Bàbá wa Kollington Àyìnlá.
Ta ló kọ ìwé?
Àwọn ni wọ́n ṣíwájú.
Ta ni Ta ló kọ ìwé ìtàn náà?
Ta ló kọ?
Ká kúkú lè mẹ́ni tó sọ bẹ́ẹ̀.
Tó sọ bẹ́ẹ̀.
A ní àgbọ̀.
Ẹ gbọ́ lẹ́nu ta ni?
Awuyewuye náà.
Nínú ìwé ìtàn.
Nǹkan tá a bá máa sọ, a gbọ́dọ̀ fi ìdí ẹ̀ múlẹ̀.
Múlẹ̀.
Ẹ mọ̀ pé mi ń fi ìdí ẹ̀ múlẹ̀ fún yín pé bàbá Dr.
Ó dáa.
Sikiru Ayinde Barrister, wọ́n dá fújì lẹ̀.
Wọ́n dá lẹ̀.
Bàbá Kollington dẹ́, wọ́n support wọn, wọ́n jìjọ bẹ̀rẹ̀ sí ní ṣe òwò iṣẹ́ náà gbà náà. Bọ́n ńgbà táwa kéré tá à ń gbọ́ wọn gbà yẹn, àwọn orin tó ní làákàyè ni wọ́n ń kọ tí àwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Kò kí ṣe pé kákan gbáriwo lásán, because orin yára bàlújẹ́, bẹ́ẹ̀ náà ló yára tún nǹkan
Pápángolo.
Ó yára tún ṣe, bẹ́ẹ̀ ni.
ṣe. Ẹ ráwọn olóṣèlú wa, tí wọ́n bá fẹ́ kéde ìbò àbí wọ́n fẹ́ campaign, wọ́n á pe àwọn olórin. Ṣùgbọ́n tí wọ́n bá ti débẹ̀ tán, wọ́n lè ṣe bí pé wọn ò mọ̀ wá rí.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa gbàgbé wa ni.
But wọ́n mọ̀ pé orin wa yẹn la lè fi kọ́ àwọn èèyàn mọ́ra fáwọn, táwọn èèyàn máa fi listen sáwọn. Ṣóye yín? Nítorí pé wọ́n mọ̀ pé wọ́n ò dẹ̀ ní lọ pé olórin tó jẹ́ pé tó máa ba brand party wọn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
So torí ẹ̀ ló yẹ jẹ́ pé ẹ wo àwọn bàbá wa, bàbá Sunny Adé, àwọn bàbá wa Ebenezer Obey, àwọn bàbá wa K1 The Ultimate, Arabambi àkọ́kọ́. Ẹ wo àwọn orin wa, àwọn orin tí wọ́n ti kọ síwájú, orin táwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ẹ kàn ń wò ó sí pé gbogbo nǹkan kàn ń pé ìlú tá bá ní ká wo bí ìlú ṣe rí sìn, bí àwọn ọ̀dọ́ wa bí wọ́n ṣe rí, orin pẹ̀lú nǹkan tó ń affect àwọn ọ̀dọ́ wa ń sìn táwọn èèyàn ò mọ̀, tó jẹ́ pé ẹ rí i pé nǹkan tẹ́ ẹ rí yẹn, ẹ lè rí nínú fídíò musical fídíò táwa onífújì ń ṣe, bí àwọn orin ìgbàlódé ń sìn, bí pé ká máa mú oògùn olóró sẹ́nu nínú àwòmáwòrán tí ọmọ kékeré tó jẹ́ pé ibẹ̀ náà Ibẹ̀ lẹ ti polówó àwọn noodles tí ẹni káwọn ọmọ máa jẹ.
Ọmọ kékeré ń wò.
Ibẹ̀ náà dẹ̀ lẹ ti ń play àwòrán àwọn orin yìí fún wọn. Ẹ̀yin atọ́kùn náà, ẹ níṣẹ́ tẹ́ ẹ máa ṣe.
Bẹ́ẹ̀ ni, akúkú ń ṣe lójoojúmọ́, kọ́lọ̀ fún wa ṣe.
Nítorí pé tí wọn bá tí ì rórin tí wọ́n ti ń mu nǹkan olóró bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ táwọn ọmọ yìí bá ti rí bẹ́ẹ̀, wọ́n máa rí as normal thing. Wọ́n á máa ṣe Àdúgbò àwa máa bàjẹ́ lọ.
Tó ń bayé jẹ́ lọ náà.
Tádúgbò bá ti bàjẹ́, àdúgbò àti àdúgbò nílùú ti máa ń bàjẹ́. Inú ilé ládẹ̀ tí ń kẹ́sọ̀ọ́ ròde. Nǹkan tọ́mọ kan bá ṣe ní àdúgbò ẹ̀ ló máa padà lọ ṣe ní àdúgbò mi.
Ọ̀yá màá sì ṣe ẹ̀ purọ́.
Rárá o.
Ojoojúmọ́ là ń sọ lọ atótónu pé àwọn governing body wo ni wọ́n ń vet àwọn fídíò yìí? Aṣọ kò dókè, kò dé sàlẹ̀, nítorí ẹ fẹ́ ṣe orin.
Ah, kò dókè, kò dé sàlẹ̀. A máa gbé gbogbo ròǹdòròǹdò síta táwọn ọmọ kékeré dẹ̀ ń wò.
Orin orin kíní.
Ọ̀pọ̀ dẹ̀ wà lọ́wọ́ àwọn ìjọba wa níṣẹ́ tó ń fẹ́ ṣe, bí àwọn mínísítà tí wọ́n yàn. Nígbà ẹ bá lọ mú èèyàn kan pé torí pé ẹbí àbí torí pé ó jára, tẹ́ ẹ lọ fi sí iṣẹ́ tí ò mọ̀ ń pa ẹ̀, ṣé irú mi sìn lẹ máa mú sìn? Wọ́n ń sẹ́ńsọ̀ orin wa. Gbogbo orin tá à ń gbé jáde, tó bá pọ́n sẹ́ńsọ̀ ẹ ni, orin kórin ò ní jáde.
Kò ní sí.
Àwọn ọmọ ò ní yàyàkuyà. But mo mọ̀ pé kò sí ìyàkuyà táwọn ọmọ kan lè yà, ó jọ máa ta bá gbogbo wa ni.
Before nǹkan.
Aṣọ oníṣúgà ni.
Àfi tá a bá jọ mójútó.
Ó ta fàsókè òyìnbó borí, so possible.
Bàbá yóò rí ẹ, tọ̀run wò ẹ́ lékété.
But àwọn ní opportunity torí pé wọ́n ń lo security. But àwọn aráàlú ń kọ́, ó yẹ kán bá wa mójútó.
Ó ga ẹ̀, ẹ̀kọ́ àtótónu, ẹ̀kọ́ àtótónu. Ṣé nígbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ fújì yẹn, tí ẹ wá dáwọ́ ọ̀tún mọ̀ yàtọ̀ sósì, tẹ́ ẹ wá mú iṣẹ́ yẹn lọ́kùnkúndùn, tẹ́ ẹ wò pé ọ̀nà yín ni ẹ fẹ́ fi máa jẹun, ìyẹn ti tó ìgbà wo?
Ìyẹn á ti tó bí 90s náà ni.
90s.
Náà ni.
90s, ká pé early 90s àbí late 90s?
Early 90s.
Early 90s.
Yeah.
Àyà sọ pé láti ṣé 1990 ní.
Ṣe rí
93, 94.
Ṣe rí, kọ́lọ̀ kó ṣàánú wa.
Àmín.
Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kà mí yẹ, nítorí pé kò ṣe pé mímọ̀ ṣe mi ni mo fi dépò tí mo wà. Àwọn kan lájọ bẹ̀rẹ̀ ńgbà yẹn tó jẹ́ pé ẹlòmíì ò kọrin mọ́ nsìn. Àwọn kan adẹ̀jọ kọrin, àjọ bẹ̀rẹ̀ ńgbà yẹn náà tó jẹ́ pé wọ́n ń wò wá lókè. Kò ń ṣe pé bí àpá mọ̀ ń ṣe jù wọ́n lórí, àánú Ọlọ́run la kàn gbà. Tá a bá ń sọ pé à ń ka ọdún, à ń ṣe gbogbo ẹ̀, bí gbà fi ń bá àwọn kan nínú jẹ́ ni.
Lẹ rí gbà.
Àwọn kan wà tí wọn ò rí nǹkan táwa ṣe ṣe, tó dẹ̀ yẹ pé ìgbà kan náà lájọ bẹ̀rẹ̀, wọn á ní rán wa létí ni o.
Ah, irọ́, wọn ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Orí ètò lẹ́wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké, wọ́n fẹ́ mọ̀ nípa yín.
Délẹ̀délẹ̀.
Wọ́n fẹ́ mọ ìtàn yín, wọ́n fẹ́ mọ ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, wọ́n fẹ́ mọ ibi tẹ́ ẹ bá dé, wọ́n fẹ́ mọ àwọn nǹkan tẹ́ ẹ ti rí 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 rí. Ó túmọ̀ sí pé ẹ nílò láti sọ. Àwọn tí wọ́n ń wò yín yẹn, wọn ò gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ bà wọ́n nínú jẹ́. Wọ́n mọ̀ pé ẹ wà pẹ̀lú àwọn atọ́kùn tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ.
Atọ́kùn.
A gbọ́dọ̀ gbé bàbá wa Sunny Adé jókòó gan báyìí nísìnyí, ká ní, "Bàbá, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin?" Wọ́n dá wa lóhùn.
Gbogbo ẹ̀ lọ́ máa tún jáde lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọ́n ò dẹ̀ Wọ́n ò dẹ̀ gbọ́dọ̀ sọ pé àwọn kan irọ́.
Nígbà tí nígbà tí mo ṣe àwo, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣàwo 2000, mo bẹ̀rẹ̀ sí ní ṣàwo year 2000.
Ṣe àwo.
But tí ń gbà kó tó tó gbà yẹn, kò ń ṣègbà tí aṣàwo yẹn la bẹ̀rẹ̀ orin. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
A ti máa ń lọ sóde eré, ta ti máa ń lọ kákàkiri, but mo sọ fún yín pé mo kéré gan gbà yẹn.
Ẹ̀hún náà ni mò ń sọ.
But year 2000 yẹn, mo ṣàwo ní year 2000. Àwo tí mo ṣe ń gbà yẹn kò jáde. Mo ṣàwo míì ní 2002 fún iléeṣẹ́ kan ní Onípàánù gbà yẹn. Àwọn ni mo ṣe quality time fún ń gbà yẹn. Ẹ ní kọ́kọ́ mọ̀ pé fújì ni mo ń kọ bọ́, tí bá máa padà wá, màá jẹ́ kí n mọ̀ pé orí fújì mi wà o.
Fújì mi wà
Ẹ ṣáà mọ̀.
Nǹkan kan wà tí mo fẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀ nínú gbogbo lyrics orin yẹn. Ẹ ní màmá yín ló sọ fún yín gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nínú orin yẹn.
Bẹ́ẹ̀.
Màmá yín ló sọ fún yín.
Bẹ́ẹ̀.
Ṣé màmá yín náà ló ń sọ àwọn ọ̀rọ̀ yẹn fún yín tẹ fi wá ń kọ́ mu lò, àbí ṣáwọn ọ̀rọ̀ tó ń sọ fún yín tó fi tọ́ yín dàgbà ni, àbẹ́ ṣé ẹ̀ rántí ni, àbí wọ́n ń sọ fún yín?
Bí wọ́n ṣe tọ́ mi ni. Bí mọ́mì mi, ìyá tó bí mi lọ́mọ, bọ́ ṣe tọ́ mi, wọ́n máa pè mí jókòó wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre iṣẹ́ o. O ò gbọ́dọ̀ lọ́lẹ̀. Wo olú tó táwa yìí o, Ọlọ́run ló kẹ́ ẹ, ló gbéṣẹ́ orin lé ẹ lọ́wọ́ o. Kò ń ṣe pé èèyàn kan ṣẹ̀ fẹ́ employ ẹ, o ti dá company lẹ̀ fún rẹ, bọ́ bó bá ṣe wá ṣe ló ṣe máa bá.
Ló ṣe máa bá a.
Ṣùgbọ́n tí mi dẹ̀ fẹ́ bá ń bàkú bà mú láti ẹ ṣáà mọ̀.
Ẹ náà gbọ́dọ̀ tẹ pa mọ́. Ẹ jẹ́ ṣe báyọ̀ Ọ̀yá Masses. Ẹ ní àwọn orin yín tẹ́ bá lè rántí.
Quality Glamour first one, Quality Time second one, My Turn third one, Technical Knockout fourth one.
Àti tó mélòó? Ìkarùn.
Kick Off.
Kick Off.
No, before Kick Off, Fuji Movement.
Fuji Movement.
Yeah, Timothy Barrister.
Ọdún wo nìyẹn jáde?
That's 2011. Fuji Movement ní karùn-ún tí mo ti kọ́ rí pé tí mo ti kí bàbá mi Dr. Sikiru Ayinde Barrister nígbà tí wọ́n kú, tí mo ti ní ẹranko ń ṣàfẹ́kù ẹranko, ìgòkò ń ṣàfẹ́kù ara wọn o, ṣùgbọ́n ká tó ṣàfẹ́kù ara wa, ọ̀bàjá pẹ́ o, ká tó ṣàfẹ́kù ara wa, ọ̀bàjá gbó o, torí tókun bá gùn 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 ó níbi tó ti wá o, wọ́kọ̀wọ́kọ̀ àní ibùsọ̀ kan tá dúró. Aláìndé Barrister, bàbá wa tó kú, ọmọ òǹdèrè ṣífàwọn ẹ̀ bàbá tó kú o, òpómúlérò fújì mà ní wọ́n o, òpómúlérò fújì mà ní wọ́n o. Ó ti débùsọ̀, Aláyìndé ti bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Ó mà ṣe o, ọbọ̀lùwà kó dẹ̀lẹ̀ fèèyàn re, dàkún wá dẹ̀lẹ̀ fèèyàn re o.
Ọ̀yá Masses, ọ̀rọ̀ tá a máa bá yín sọ pọ̀. Number 5 ní Fuji Movement.
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà jáde.
Number 6 nǹkan?
Number 6 ni mo ti kọ ọ̀yàmádé rọ́dù is bad kí n tó débi rayọ̀ mi wá o. Ìyẹn ni Kick Off.
Ìyẹn ni Kick Off.
Tí mo sọ pé mo gbé mọ́tò mi sọ́nà kí n lè débi rayọ̀ mi kíá, epo mọ́tò tán sọ́nà ó, táyà mi jò síbẹ̀. Ẹ wò mí, abiyamọ làwọn obìnrin ẹṣẹ́ gan o, ṣáwọn náà ràn mí lọ́wọ́, ṣáwọn láńgẹ̀lì júbílà ó tán pé ní màláyíká.
Àwa nìyẹn.
Ó gbọ́ nígbà yẹn, mọ̀mísí mi ó kárí o, bàbá mi kò ló lọ́wọ́. Nígbà yẹn mo sọ wọ́n ti kárí sí o.
Ó ga jù.
Nígbà yẹn mọ̀mísí mi ó kárí o, bàbá mi kò ló lọ́wọ́.
Ó gbọ́ bẹ́ẹ̀nìyàn kò dẹ̀rẹ̀ ní bálá o, àti dépò ọ̀la easy o. Èmi kẹ̀dẹ̀ mú dẹ̀bọ̀ ọmọ lówó sọmọ lówó lóhun fẹ́ràn tálákà, olóhùn lọ́mọ bàbá olówó òun gbà kí máa bóun náà o. Ọ̀yá máa ní sẹ́yìn tèmi dẹ̀sí lọ́wọ́ mo wá fún wọn bí n ṣe bẹ̀rẹ̀ sí fún wọn lówó náà, mo bẹ̀rẹ̀ sí ń bó bí mo bẹ̀rẹ̀ sí ń bó káàdì nìyẹn o, Ọlọ́run àti gbà yẹn bọ́lọ́hún ṣe gba káàdì lọ́wọ́ wa ni akọ̀dọ̀ ń bo.
Wọ́n bó káàdì. Àwọn tí ń bó
Tó tẹ̀rọ olówó tá a bá ti pọ́n lánàá owó ẹ̀, ó máa máa lọ sókè
ni. Ah, obìnrin kẹ̀kẹ́rẹ́ nǹkan tá a bá ti ń jẹ́nu ẹ̀ báyìí. kò lè wálẹ̀ mọ́ láéláé.
Bẹ́ẹ̀ ni, ó ti tán ni.
Ọlọ́run.
Ẹ jóná, number 6 nìyẹn, number 7.
Number 7, mo ṣe rí Fuji.
Rí Fuji. Number
Ẹ mọ̀ pé rí wà wọ́n lè
Raw.
Ẹ̀yin náà lẹ máa ṣàlàyé ẹ̀ fún wa.
Ṣe mọ̀ pé tọ́ bá sọ pé kíní ó rí ọ̀, wọ́n lè polówó tẹ́rù fún yàn ni pé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ojúlówó tó yọ.
Ẹ ṣáà mọ̀ bọ́ tọ́ bá sọ pé real gold, ó yàtọ̀ sí gold, ṣe understand?
Ó yàtọ̀ sí gold plated.
Rí Fuji.
Rí Fuji.
Mi ń kọ.
Ó yá.
Lèmi ń kọ́ ń tèmi.
A ṣì
Ìyẹn nọmba tí mo ti sọ pé ọ̀yàn máa mo mọ̀ pẹ̀ mi wá. Ọlọ́run mo mọ̀ pẹ̀ mi wá o, èmi ọ̀yàn máa tí mo sọ pé bérédéré Fuji gẹ́gẹ́, ó ti yá àwọn tó gbọ́ rí Fuji wọn, ó ti yé wọn kan tí ń sọ tí mo ní sọ pé tí mo ní mélòdè ló Fuji ó gẹ́gẹ́.
Ó ti yé wọn, ó ti yé wọn, ó ti yé wọn. Àwọn tá à ń gbọ́ Gẹ́gẹ́.
Àwọn tó gbórin tèmi ń kọ́.
Ẹ mélòó ló kù?
Lẹ́yìn rí Fuji ni mo wá ṣe Fuji School of Music.
Fuji School of Music lẹ́yìn rí Fuji ìyẹn ní last.
Lẹ́yìn, ah no.
Mélòó ló wà lẹ́yìn?
Investigator.
Ẹ mú sòrò, lẹ́yìn Investigator náà nǹkan.
Lẹ́yìn ìyẹn ló ń ló ń gbọ́ ẹ, tí mo ti sọ pé ẹ, tí mo ti tí mo ti kọ́ wípé ọ̀yà má torí àwọn mi ò ní mo ṣe ń ṣiṣẹ́ o, pẹ́ láwọn ẹbí mi àtọmọ tí mo bá bí o, kì í ṣe mi máa díṣẹ́ kájírí mi máa ṣe tú ìgbà tí mò ń lọ ẹ o kò sàn mí dálẹ̀, máa fọwọ́ mọ́ rẹ mi o pẹ̀lú ara, kí a máa jẹ́ni tí mo fẹ́ràn láyé mi o, kí a máa jó lólùfẹ́ mi ká jíjọ rájò jẹ́.
Ìyẹn ló ń Investigator ló ń gbóná, ó yá, lọ agbára. Kí a máa jẹ́ ní
tí mo fẹ́ràn láyé mi o, kí a máa jó lólùfẹ́ mi ká jíjọ
rájé jẹ́ o. Yéè!
Mi ò tọrọ mi ò tọrọ ìfẹ́ gbígbóná láàrin lọ́kọláya o.
Ẹ wo,
Àṣẹ wà.
Àfi sùúrù.
Èmi ò tọrọ ìfẹ́ tó kún bí òjò, mi ò sọ pọ́jọ́ nírọ̀, ṣùgbọ́n dá torí tó máa lọ fẹ́ràn ara wọn torí owó.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó tí ò kí ń tán o.
Bẹ́ẹ̀ni, tójò bá rọ̀ á dà.
Àmọ́ ìfàyè ń fa fẹ́fẹ́, mo mọ̀ pé kò lópin. Bá fẹ́fẹ́ bá fẹ́ lówùrọ̀ o, afẹ́ ní ọ̀sán àtàṣálẹ́ o.
Lálẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́
Tọ̀sán lè máa pọ̀ tó talẹ̀ á ṣàfẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ bó ṣe yẹ kó máa jẹ nìyẹn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ìfẹ́ bó ṣe yẹ kó máa rí nìyẹn o.
Tó bá lọlẹ̀ á tún.
Àmọ́ bẹ́mi ò bá jẹ́ ìyàwó mi ò ní lè jẹ o.
Ah, ìfẹ́ gidi.
Bẹ́mi ò bá mú ìyàwó mi ò ní lè mu.
Wá sí abẹ́ mọ́.
Bí mi ò wọlé kò ní fojú kọrun o.
Yé yé yé.
Àánú olólùfẹ́ mi ọmọ gbọ́ láwọn àyàn mọ́. Mo mọ̀ pé ó fẹ́ mi ju bí ṣe lérò lọ. Wo mi. Èmi gan fẹ́ ju bó ṣe lérò lọ. True love, true love doesn't expire o. Yeah. Ọkọ mi má kọ̀ mí o.
Ó yẹ kí
Àyàn àyà mi má yà mí.
Ó yẹ kí ọ̀yá wá fi ṣọ̀la nù.
wọ́n sọ Ó yá, wọ́n sọ wípé mo gbọ́ ọmọ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀fẹ̀ kí n gbé sórí.
Ó sú mi.
Ibo náà bá gbọ́mọ sí.
Àwọn ẹlòmíì máa ń gbé tí wọ́n sápá ni o, wọ́n á dẹ̀ yẹ ẹ́ lẹ̀ gbọ́ ẹsẹ̀ mo gbé tèmi sí.
Ó balance.
Ọlọ́run ayé ẹ gọ́gọ́ nìyẹn.
Ẹ wọ eré ilé ọgbà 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 ó pọ̀. Ẹ ti rí bó ṣe lọ. Ọ̀yá Masses, orin yín wò lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò? Àsìkò wa ti ń sáré.
Ẹ kọ́ lọ wo Kick Off.
Kick Off.
Bẹ́ẹ̀ ni.
A máa rí fọ́nrán ẹ̀ wò. Ó wà Ó wà lórí YouTube.
Ó wà lórí ẹ. Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Àlejò wa ní ká lọ wò Kick Off, ká fi fẹsẹ̀ rájò ńlé, ká fi gbàtẹ́gùn díẹ̀ kí àlejò wa náà kọ́ fi sinmi. Aṣáà ń lọ́wọ́n fún ni láti gbà tó ti dé.
Èmi gan wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú ẹ ṣáà mọ̀ mi ti
Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀ àwọn.
Mi ti rò pé.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín.
Ó pọ̀.
Kí á kí n sọ pé nígbà tí ètò ìjíròrò òwúrọ̀ gan ti ń lọ dáńdúró, a ṣẹ̀ fẹ́ kick off.
Ẹ ṣẹ̀ fẹ́ kí.
Nígbà tá a ṣẹ̀ lọ wo kick off.
Láṣẹ ṣẹ̀ wá fẹ́ kick off.
Àwa ṣẹ̀ fẹ́ kick off.
Báyìí. A dẹ̀ ready láti kick ẹ̀ gidi.
Àlejò wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ̀rọ Atọ́kùn ẹ̀.
Ẹ rọra sà.
Ẹ ṣé gan.
Àwọn aráàlú ń kó yín jẹ o, rush
rush rush.
Èmi gan gbádùn wọn. Ọlọ́run, a jọ ń gbádùn ara wa ni.
Àjọ ń gbádùn ara wa.
In fact, Ọ̀yá Wàsísì wọ́n gbọ́dọ̀ endorse ìjíròrò òwúrọ̀ lẹ́nìkan tó kúrò lórí ètò ìjíròrò, torí àwọn aráalé gan ti ń tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi pé àwọn ń gbádùn yín, àwọn ń kó yín jẹ rush rush.
Ó di dandan. Endorsement yẹn gbàgàdà ni.
Ẹ ṣé gan.
Ó ti ń dà láṣẹ Ọlọ́run, kò ní dá mọ́, kò ní
Ẹ ṣé gan.
Àṣẹ wá.
jẹ́ ọ̀dọ̀ tí Ẹ ó ti ń dà, ó tún máa máa dà sí láṣẹ Ọlọ́run ọba ọba òkè.
Àmín, àmín. Àmín.
Àwọn olórin fújì wọ́n pọ̀ lágbàáyé, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ó ṣeé ṣe kéèyàn máa kọrin fújì káyé máa gbóhùn ẹ̀, tó máa di pé ohùn yín ò dùn mọ́ àbí nǹkan kan kò ní wá sọ́dọ̀ yín, kò ní dé sàkání yín.
Àmín, àmín, àmín.
Láṣẹ Ọlọ́run, ẹ̀ ní dolórin fújì àná.
Àmín, àmín.
Lórúkọ Ọlọ́run ọba, ayán máa ń dánkù ni, ẹ dán ni, ẹ mọ̀ dán.
Mo Àfi tí n bá tiẹ̀ ya mara móore jẹ, torí pé Ọlọ́run ṣe oore fún mi gan, tí mi gan mọ̀ ìpọ̀ Ọlọ́run kẹ́ mi nídìí fújì yìí, Ọlọ́run kẹ́ mi tí mi gan mọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi, àwọn kan wà tájọ jẹ́ sàwáwò, àwọn kan wà tó jẹ́ pé mi ti ń wò wọ́n wájú, tá tó ti jọ wà dédé, àwọn èèyàn náà sì wà wájú, bẹ́ẹ̀ náà làwọn èèyàn náà ń bọ̀ lẹ́yìn mi. Tèmi tọ́pẹ́, ẹnìkan sí wájú, kò sẹ́nìyàn kan lẹ́yìn. Ní bí téèyàn bá sọ pé òun ẹ pé bí ẹsẹ̀ kan ń dùn òun, àríyàn tó ń fìdí wọ̀.
Bẹ́ẹ̀ni.
So ṣé gbogbo nǹkan tó wá pọ̀ nílẹ̀ fẹ́mi sí ibi tọ́lọ́run kẹ́ mi dé, ṣé fẹ́ sọ pé Ọlọ́run ò ṣe fún mi ni?
Ṣe fẹ́ sọ pé Ọlọ́run ò ṣe ni?
Ọlọ́run ṣe.
Ọlọ́run ṣe bẹbẹ.
Ọlọ́run ṣe bẹbẹ nú ayé mi.
Máa dì lọ bẹ ṣe ń dìgì bí àlùbọ́sà ni.
Àmín.
Ọlọ́run.
Àmín.
Ẹ ní kan nínú ọbẹ̀, máa dùn nínú ọbẹ̀.
Àmín, àmín.
Ta sánsán.
Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi ò, torí ẹ̀yin ni o, yóò sẹ́yìn kò sí mi.
Ọ̀yọ́ Màsísì, ẹ jẹ́ àṣẹ báyìí. A ti ń gbọ́, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ẹ jẹ́ gbọ́ àwọn nǹkan tí ẹ ti bá pàdé díẹ̀díẹ̀ bóyá bí àdójúkọ fún ìṣẹ́jú bíi 2, 3 láti ìgbà tí ẹ ti mọ̀wọ́ ọ̀tún yàtọ̀ sósì nídìí iṣẹ́ fújì tẹ́ ẹ ti mú lọ́kùnkúndùn.
Ẹ màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí pé àdójúkọ tí mo kọ́kọ́ dojúkọ látọ̀dọ̀ ìyá tó bí mi lọ́mọ ni.
Ẹ ṣe àwọ̀.
Torí ìyá tó bí mi lọ́mọ believe pé ọmọ burúkú ló máa ń kọ fújì, nítorí pé àwọn ìròyìn tí wọ́n ti gbọ́.
Síwájú.
So wọ́n máa ń mú mi from one place to another pé ah, pé kò ní kọrin, ẹ mú wá síbí. But tí ìgbà tó yá, wọ́n get pé ọmọ yìí ọkàn ò kúrò nídìí fújì yẹn. Mushin náà bí mi sí, wọ́n mú kúrò ní Mushin, wọ́n mú mi gbọ̀nà ọ̀dọ̀ ìyá wọn níjẹ̀bú, ìyá aláṣọ. Bọ́ ìyá yìí máa ń dá wákà.
Abẹ́rẹ́ nǹkan.
Wọ́n wá lọ gbóúnjẹ wọ́n wá lọ
Ẹ̀jẹ̀ ní kí ọmọ má kọ fújì.
Wọ́n mú lọ sọ́dọ̀ ìlú wákà.
wọ́n lọ gbóúnjẹ tí mo mọ̀ jẹ dé.
Wọ́n ṣí láwẹ́láwẹ́.
Bí ìyá yìí bá wá ń dá wákà ń di ẹni, torí ìlú wọn yẹn, òmù ẹlẹ́ni, wọ́n máa ń hun ẹni bẹ̀. Èmi gan tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo mọ ẹni yẹn hun. Tí ìyá yìí bá ti wá ń wọ́n bá dẹ̀ tí wá ń ṣe party kan, èmi náà lọ síbẹ̀ títí títí títí. Àwọn mo ti wá di pé mò ń lọ sí òde eré, ìyá yìí ò dá mi, kò dì mí lọ́wọ́ mú.
Nígbà tán ìyá mọ ìtumọ̀ ẹ̀.
Ìgbà tọ́lọ́run máa wá kẹ́ mi, mo ti wá ṣe tán secondary school, wọ́n ti mú mi padà sí Èkó. Bí mo ṣe wá pé ọjọ́ yẹn ni wọ́n kàn pé à wọ́n tó lọ tó ọmọ yìí, ó ti ń ṣe dáadáa lẹ́kọ̀ọ́, ó ti ń blow dáadáa, ẹ jẹ́ kó wá kọrin ní ìlú. Mọ́mì mi tí bá kí wọ́n gbà, wọ́n ní dá mi lóhùn pé láàárín àwọn ọmọ school ni mo ní kó lọ. Mọ́mì dẹ̀ jẹ́
Dókítà la fẹ́ kó dì àti lọ́ọ̀yà.
Kí wọ́n á máa gbé CV kiri.
Ọ̀yà má bàa dẹ̀ wáṣẹ́ láyé yìí, wọ́n á gbọ́ lọ́rùn.
Nígbà tí o bá fulfill destiny.
Bí.
Ẹ so mo wá wò pé, ah, ṣé tí n bá ṣe tán, ṣé iṣẹ́ máa wà ṣá? Torí ẹ̀yin ìjọba, ẹ̀yin ní nǹkan tẹ́ fẹ́ ṣe o, ẹ ní láti provide iṣẹ́ fún àwọn ọ̀dọ́ wa o. So mo wá wò pé kàkà tí mi bá tún sọ̀rọ̀ àmì di ẹni tó jẹ́ pé àwọn òbí mi náà tún máa máa bọ́ mi, máa yá tẹra mọ́ fújì yìí o. Gbàtọ́ lọ́wọ́ máa kẹ́ mi, tí ọjọ́ tí mọ́mì mi máa gbà, wọ́n kọ̀ pè mí lọ sí Òmùjẹ̀bú nílùú mọ́mì mi pé kí wá kọrin. Èmi bá dé, bá kí wọn ní ìyá mọ́mì mi, ìyá aláṣọ bá ń sọ fún mọ́mì mi náà wà nílé, ilé ọdún iléyá ni, gbogbo èèyàn ló máa wá sílé. Iye Kábírù ọmọ rẹ̀ ń kí ẹ̀.
Ọmọ rẹ̀ ń kẹ́ ẹ.
Mọ́mì máa ní ẹjọ́ tó rọ lọ́hùn o, ń bọ̀ tí rẹ̀ wá bí o.
Ìyá.
Ẹjọ́ tó rọ lọ́hùn, wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn. Mo ṣáà dọ̀bálẹ̀, wọn ò dá mi lóhùn torí pé wọn ò nífẹ̀ẹ́ sí orin fújì yẹn.
Mummy mi ní gold kan tí mummy mi máa ń lò. Bóyá 85 ni wọ́n ti ra gold yẹn. Wọ́n dẹ̀ máa ń kẹ́ gold yẹn gan ni. Ìgbà tí àwọn yẹn wá dé, ìyá mummy máa ń béèrè lọ́wọ́ mi pé aago mélòó ló máa bẹ̀rẹ̀. Ah, mo ní àwọn tó wà níbẹ̀ pé mi ò ní fẹ́ disturb àwọn ẹlẹgbẹ́ mi, pé ó máa tó 1 kí n tó stop, kí n tó bẹ̀rẹ̀.
Lóru àbí lọ́sàn-án?
Lóru. Ṣe máa party alẹ́ ṣe pọ̀ gan gbà yẹn. Mo nítorí pé tèmi bá ti bẹ̀rẹ̀, àwọn yẹn máa ní láti stop fún mi.
Bẹ́ẹ̀ni.
Pé mo fẹ́ fún wọn láyè.
Ẹ̀yin tẹ́ ṣẹ̀ jáde secondary school.
káwọn ti ṣe Ẹ but ṣe mọ̀, fame yẹn ti ń wà.
Ti ń wá ògo.
Ògo yẹn ti ń wà.
Iná ti ń tàn.
Ìgbà tó wá tó time tó máa wá gbé mi, kò ṣe pé bí mo tí ì ní mọ́tò ń gbà náà. Mọ́tò kan park, bí mọ́tò bí mẹ́jọ park síwájú ilé wa pé mọ́tò mi ló máa wọ̀, mọ́tò mi ló máa wọ̀. Mummy wa ń wò báyìí pé ta ló fẹ́ gbé wa? Wọ́n lé èmi náà fẹ́ gbé.
Àwọn ológo.
Èmi náà mo fi yọ sí.
Àwọn ológo ọdẹ.
Ògo 5G.
Mo kàn fi yọ sí ni pé èmi náà gbé. Gbogbo àwọn wọ́n dẹ̀ ti kí fún gbogbo àwọn family wọn pé ẹni tó bá support ọmọ yìí, tó bá jẹ́ kó ọmọ yìí padà sí school, òun ò ní kí ó ń tọ̀ òun. Èmi ṣàrọ̀ra wọnú mọ́tò ń tèmi. Nínú àwọn mọ́tò tí wọ́n wà yẹn ni mummy ọ̀ra smuggle ara wọn wọ̀. Wọ́n fẹ́ lọ wo orin tí mo fẹ́ kọ.
Wọ́n fẹ́ wo ibi tó ń gbé yín lọ pàápàá, kí tí ẹ ṣe orin tẹ́ ẹ fẹ́ kọ.
Bí mo máa dé.
Ibi tó ń gbọ́mọ ń lọ ni wọ́n fẹ́ wò.
Bí máa dórí stage, bí máa bọ́lẹ̀ báyìí, àwọn sójà ti mú mi, wọ́n ti guide mi gan rí. Wọ́n gorí sí mi gan fẹ́ sí ń kọrin lọ. Àbúrò mummy mi kan wà ní pé, ah, wọ́n máa ti já aago gold mummy ẹ̀ yẹn, pé tí ẹ stop mo ní mummy, kí mummy fi ṣe mi. Bọ̀dá mi, ẹ má disturb mi o. Ah, iṣẹ́ mo wá ṣe ń bí báyìí o. Wọ́n bá ní òótọ́ máa ní tiẹ̀ mú wọn wálẹ̀ kó tiẹ̀ bá wọn announce bí wọ́n tiẹ̀ máa. N bá ní okay, ẹ wálé bá ń bá. N bá ní ẹ máa yẹ ṣáàmọ̀.
Ohun yẹn nìyẹn.
Lápá abẹ yẹn. Ṣé mo dẹ̀ lóhùn tá a fi máa ń bára sọ, mo kan ní ẹ ṣáàmọ̀ àbánú yẹn. Ìyá ayé ló ní àbámútẹ́mú yẹn. Ó dẹ̀ tí wọ́n dẹ̀ ti mọ̀ pé ẹni tí ò bá gbédè àwọn kò lè sọ èdè tó máa yá wọn.
Ọmọ gbòòrò.
Ẹ ṣáàmọ̀. Mo kàn ní àbánú yẹn, ìyá ayé ló ní ẹ kàn mú ẹ kàn fi pọ́n ayé lé. Ọlọ́run, ìwọ gan-an ṣáàmọ̀ mú mọ̀yán nìyẹn.
Yéé.
Bọ̀bọ́ yẹn kàn jó.
Mọ̀yàn mọ̀yàn.
Ó kàn jó wá ni.
Wow.
Ó kàn ra nágò yẹn fún mi.
Wow.
Mo ní mo gba yìí lọ́wọ́ ìyá ilé mi.
Gẹ́gẹ́.
Ká ní ìyá yìí lọ mọ̀ pé mo mọ̀ pé òun wà ló lè lé mi, mo ní kan rọ́ọ̀bù òun. Mo kàn tún na aago yẹn sókè ni, bàbá yẹn ti jó lọ, ó tún fún mi, ó tún ná, ó tún fún mi ní 2,000. Mo kàn na aago yẹn sókè, wọ́n ti máa, wọ́n ti pọ́n ayé lé, wọ́n pọ́n ìyá ayé lé. Mummy gun orí stage ni pé ọmọ mi ni.
Ìyá.
Àtọ́jọ́ yẹn báyìí bí mummy ṣe bẹ̀rẹ̀ sí ń pray fún mi.
Ọmọ ayé bá gbà yìí.
But mo rí yàtọ̀ nínú ìgbà tí ìyá mi ní kí n má kọrin yẹn. Àtìgbà tí mummy ti embrace mi pé tó ti sọ pé tó ti endorse mi pé mo gbọ́dọ̀ máa kọrin yẹn, ìyàtọ̀ wà nínú ayé mi.
Wọ́n ti fọwọ́ sí i pípọ́ Ọlọ́run á wà pẹ̀lú yín.
Látìgbà yẹn mi ò fi bẹ́ẹ̀ ní mi níṣòro. Kò sẹ́ni tí ò ní àdójúkọ o, but mi níṣòro. Tí ọ̀kan bá kàn tiẹ̀ gbé wàhálà kan, a máa kàn rí ọ̀ waste time ara ẹ̀. Kádúró àdúrà mummy mi wà lórí mi.
Tíya Gbọ́láhàn ṣì wà láyé.
Ọlọ́run.
Tí òkú ó kú gan, òkú ẹ̀ máa ṣiṣẹ́ lọ́rùn.
Mummy mi, ah, irọ́, kọ́lọ́run má pa fún mi.
Ọlọ́run máa ṣe. Ah, ọlá, a máa gbé gbòòsà fún màmá o.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. 20 ọdún lè ní ìyá Gbọ́láhàn.
Gbọ́n gbọ́n.
Òkè yín bẹ láìkú gbọ́n gbọ́n tó òkè. Nítorí mo mọ̀ pé ẹ máa máa wo ètò yìí. Nítorí ìlú òkè wọ́n wà lẹ́kọ̀ọ́ àbí?
Èkó yìí náà lájọ wà.
A mọ̀ pé ẹ máa wo ètò yìí.
Ìyá ẹlẹ́ni ṣì wà níjẹ̀bú.
Ah, ìyá aláṣọ àwọn ti wọ́n ti travel.
Ìyá aláṣọ dágbére. Àwọn ìyá alágbèrè ló ń ṣàdúrà, ìyá ní àwọn náà ṣàdúrà lọ́nà tó.
Lọ́nà ọ̀run ìyá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó bá wa dẹ̀lẹ̀ fún wọn.
Àmín.
Bọ́dà mi, à ń sọ̀rọ̀ iṣẹ́ fújì, iṣẹ́ fújì, iṣẹ́ fújì. A rí i pé lọ́dọ̀ tiyín, ẹ dúró sójú kan, ẹ wà creative pẹ̀lú ẹ̀. Kí ni àwọn inspiration tó wà behind àwọn àdúgbò yẹn?
Nǹkan tó wà behind ni pé mo ti rí
Love song tẹ́kọ̀ lẹ́ẹ̀kan yẹn, kò jókòó sórí fújì tán pátápátá.
Bọ́ ẹ Ẹ máa gbọ́ flavour, ẹ gbọ́ flavour fújì ń bẹ̀.
Ó wọ fújì. Bẹ́ẹ̀ni, fújì ń wọnú ẹ̀, ó tún lọ bí.
Ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fẹ́ máa mo máa kọrin kan, mo ní àríkọ́ṣe àwòkọ́ṣe ni kò ṣe mí sáàtìrà mọ́ ni o, orí mi má ṣe mi lárí kọ́gbọ́n o, ẹni ṣàṣìṣe lọ́n fi ń ṣe àríkọ́gbọ́n o.
Ṣàríkọ́gbọ́n, bẹ́ẹ̀ ni.
Ẹni ṣàṣeyọrí náà fi ń ṣàwòkọ́ṣe. Gbogbo mùsùlùmí wọn ń ké pe ànábì o ní tiwọn. Gbogbo onígbàgbọ́ gbogbo wọn ń ké pe Jésù o. Ẹ ṣáà fẹ́ má yẹ kí n ṣe tán.
Ó ga.
Ó yé mi dáadáa.
It's plenty.
Torí pé
Ó pọ̀ lórí ètò ilé mi.
Ó pọ̀ létí.
Nǹkan tó fa sábàbí tí mo fi ń ṣe orin tèmi ni pé mi ò fẹ́ kó jọ tẹnìkan tí wọ́n á sọ pé ó ń kọrin bí lágbájá, torí tí bá ti kọrin bí ẹni yẹn, automatically mo ti ń advertise ẹni yẹn nìyẹn.
Àwọn èèyàn mọ̀.
Kaftan TV láwa yìí, kí n wá máa dárúkọ tẹ́lẹ̀ amóhùnmáwòrán mi. Even táwọn èèyàn bá ti ń gbóhùn mi pé mò ń kọrin bí èèyàn kan, àbí mi wà creative, bí àmì ìkọrin ní tèmi tí mo fẹ́ jẹ́ káwọn èèyàn, because àwọn èèyàn fẹ́ gbọ́ tuntun. Nǹkan tó fà á tí ó fi jẹ́ pé tẹ bá wo fújì, àwọn èèyàn ń wo fújì bíi pé orin tuntun mi ò jáde mọ́ látijọ́ yìí, nítorí pé nǹkan táwọn aṣáájú wa ti ṣe sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ń ṣe.
Lọ́ ń tẹ̀lé òun náà lọ́ ń yí.
Òun náà ló ń recycle.
Lọ́ ń recycle.
So àwọn nǹkan tó ń ṣe wọ́n nìyẹn.
Ẹ kí ló máa ń fà á? Ṣé ọ̀lẹ ni ká pè é, àbí àìlèròrí, àbí àìlè ṣiṣẹ́, àbí wọ́n kàn ṣáà yàwọ̀ ọbẹ̀ náà ní pé àwọn ò ní talent?
A lè sọ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé nǹkan tó bá gbé, nǹkan tó bá ní kọ́mọdé ṣe ló máa ṣe. Ọmọdé, ibi tẹ bá tọ́ sí, ọ̀nà tẹ bá fi tọ́ ni. Tẹ bá tọ́ ọmọ sọ́nà sí pé òkè láti kékeré o, iṣẹ́ àgbẹ̀ mo fẹ́ kó o ṣe, ibẹ̀ yẹn náà lọ́kàn ẹ̀ máa wà. Àti pé ẹlòmíì wà nínú àwọn tájọ́ ń kọrin yẹn, owó tó wà ńbẹ̀ ló wá ranjú mọ́. Ó fẹ́ lówó lójijì, ó fẹ́ lórúkọ lójijì. Ohun tí ò tó stage tí ò tí tó ló ti fẹ́ lọ kọrin.
Òkìkí àtowó.
Ṣóyè yín, wọ́n wá dọ́gbọ́n kan orin tí ò sẹ́kọ̀ọ́ ń bẹ̀, tóun náà fúnra rẹ̀ mọ̀ pé òun fúnra rẹ̀ òun ò lè fowó òun rà wá náà ń ṣe launching. That is black market. Black market nìyẹn.
Ọjà òkùnkùn.
Ọjà òkùnkùn ní, because ẹni tó rà lọlé, black market ló, because orin tó dá orí rédíò àbórí tẹlifíṣọ̀n tó bá wọn, ẹni tó gbọ́ á lọ rà á. Tó bá ti kọrin tó mọ́gbọ́n wá, wàá lo àwọn èèyàn máa lọ rà á. Kò ń ṣe pé òun máa tì mọ́ wọn lọ́wọ́ pé dandan wọ́n gbọ́dọ̀ launch ẹ̀ with 1 million. Orin tó máa mú lọlé tó ní lè play fọmọ wọn. So quick money yẹn lẹ́pọ̀lọpọ̀ ẹlòmíì sọ pé, "Ah, tí bá kàn ti lọ sí studio," wọn ò tẹ̀ ní kó wọn ò tẹ̀ ready láti prepare. Wọn á kàn pè èèyàn kan pé kó lọ producer kó orin wo ló wà nílẹ̀. Ìyẹn náà adẹ́bẹ̀ sísọ, ó yá, kọ́ báyìí. Ìyẹn producer yẹn náà fún ara orin tó gbé fún tóun náà bá ń kọrin, kò ní gbórí orin yẹn jáde o, kò ní kọ́.
Bẹ́ẹ̀ni.
Torí tó bá lè kọ́ Ó fẹ́ gbowó.
Owó tiẹ̀ ló fẹ́ gbà.
Àbí aṣa ṣiṣẹ́ gbowó.
Torí àsìkò wa ti ń sáré, ẹ má bínú, ẹ sì máa tún padà wá ní kò pẹ́ kò pẹ́. Gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ bí yín gan, gbogbo àtẹ̀jíṣẹ́ sáwọn aráalé ti tẹ̀ ránṣẹ́ gan, kò sí ìta lè béèrè ń bẹ̀ nítorí àsìkò wa ti sá lọ. Ṣùgbọ́n kí ni èròǹgbà tí yín sí àwọn olórin fújì àti kíkó ìyàwó jọ rẹpẹtẹ níṣẹ́jú kan?
Ṣé mọ̀ pé kò sí nǹkan tó ń affect èèyàn jù nílé ayé ju bí nǹkan tí èèyàn bá fọwọ́ ara ẹ̀ fà. Ọtí ò kí ń pàgò. Èèyàn tó bá mutí lọ tí máa pa.
Bẹ́ẹ̀ni, ọtí
Ẹ jẹ́ kó yé wọn, ẹ jẹ́ kó fòye gbé ètò kù.
Ìgò tó ń gbé tó jẹ́ inú ẹ̀ lọ tí ń gbé gan.
Torí
Tí kì í pa.
Ọtí ò pa.
So ẹni tó bá dẹ̀ fọwọ́, tó bá sọ pé Tó bá dẹ̀ mọ tí àmójù, tí ó bá fẹ́ yàwó àfẹ́ jù, ọtí ìpàgò.
Tó bá dẹ̀ fọwọ́ rẹ̀ fàjọ.
Kọ́ tí expire gan, ìgò lè torí ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, kò ní fọ́. Ọtí yẹn aṣára jókòó.
Ṣe bẹ́ẹ̀ ìyá wa náà ni.
Ìṣẹ́jú kan, ẹ bá ń gba àwọn onífújì bíi tìyín náà ní àmọ̀ràn kan tẹ́ ẹ fún wá fún wọn láti lè ká máa fi yẹn dágbére lórí ètò lẹ́yìn.
Àmọ̀ràn tí máa gba àwọn onífújì tó ń yẹ tá a jọ jẹ́ sàwáwà àtàwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn, torí a lè gba àwọn aṣíwájú wa lámọ̀ràn àfi táwọn bá máa gbà wá lámọ̀ràn, kó má dàbí ìgbéraga. So àmọ̀ràn tí máa gbà wọ́n ni wípé nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ ká máa kọrin tó máa mú ọgbọ́n wá, ká dẹ̀ fi ọkàn sí. Àwọn bàbá máa ń pòwe kan, wọ́n ní àfọkànsí ní kinní kan jíjà. Ṣóye yín?
Ti dá bẹ́ẹ̀.
Ó dọwọ́ àwọn àgbà. Ó sápá wa lórí.
Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká fọkàn sí iṣẹ́ orin tá à ń ṣe. Orin tá a bá mọ̀ pé tá a bá máa kọ, ẹ má jẹ́ ká wò pé torí pé àwọn èèyàn máa pariwo lé wa lé, wọ́n máa hail, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń pariwo pé ẹ ẹ ah, orí ẹ wà ń bẹ̀.
Torí o ṣe.
Má kọrin orí ẹ wà ń bẹ̀ o.
Ṣí kinní kan.
Ẹni tó ń ṣọmọ ta lẹ́ni tó ń sọ fún ẹ pé orí ẹ wà ń bẹ̀, tó bá di lọ́la kò ní ṣọmọ ta mọ́, tó bá ti lówó.
Ó lè ti bọ́ lọ́wọ́.
Ibi táwa olórin gidi wà ló máa jókòó. Mo dẹ̀ fẹ́ kí wọn náà jó olórin gidi, kó kọrin gidi tó jẹ́ pé orin ó máa jẹ́ evergreen. Ṣé understand? Tó bá ti kọrin tó táwọn èèyàn bá kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, orin ẹ̀ ò ní ṣá. Bọ́ tó bá jẹ́ pé orin àṣà ló tẹ̀ bàtì pé street ló fẹ́ kọ, Ó máa pawó ẹ̀ ní street o, bọ́ dúró sí street yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun bọ́dà wa, ẹ ṣe. Tá a bá ti pè yín lọ́jọ́ mi, ṣe máa dáhùn?
Ah ah.
Ẹ máa wá.
Tí mo ń gbádùn Kaftan TV. Ẹ rí pé ó clear gan.
Ẹ tún gbádùn ìjíròrò òwúrọ̀.
Ìjíròrò òwúrọ̀.
Yes kẹ́.
Pẹ̀lú Ọlá àtayọ̀ ń gbénu.
Lẹ́yìn ètò kò sétò mọ́.
Ọlọ́run. Ẹ rí pé ojúmọ́ òní mọ́ o, kẹ́nu màmá jẹ́ o, kẹ́nu màmá mú ọ̀yàn máa ojúmọ́ òní mọ́ o, kẹ́nu màmá jẹ́ o, torí pé tẹ́nu bá jẹ́ o, gbogbo ara ni yóò mọ́ o. Ọwọ́ ló ń fẹ́nu ló ń jẹ́ kí ṣọ́wọ́ mi má diṣẹ́ o. Ẹ̀yin elégbé lẹ́yìn mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ ká múra sí iṣẹ́ o, torí àṣekún lówó ọ̀rọ̀ iṣẹ́ kò ṣe mú ṣeré o. Òwúrọ̀ la wà o. Ẹ ṣáà mọ̀, ìjíròrò òwúrọ̀ ni o, ẹ má fi iṣẹ́ ṣeré o.
Ẹ má fi
Bẹ́ẹ̀ ṣe ń wò kẹ́ máa ṣiṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ẹ bá sọ ibi táwọn alẹ́ ti lè bá yín pàdé lórí social media handles yín, Instagram o, Facebook o, àwọn ibi tí wọ́n ti lè bá yín pàdé lórí social media.
Ẹ kàn pàdé mi ní orí Instagram, official Onyama Azeez.
Official Onyama Azeez.
Yeah, ní orí Instagram.
Lórí Instagram.
Lórí Facebook, Official Onyama Azeez.
Facebook. Official Onyama Azeez. Kò sí underscore, kò sí nǹkan kan?
No.
Okay.
Lórí Twitter ní underscore wà. Kàn pàdé mi lórí Azeez_Onyama.
Azeez_Onyama. Onyama.
Bẹ́ẹ̀ni.
Ẹ spell ẹ̀ o.
Oyama.
Onyama.
Azeez.
Ó dáa. Ẹ ṣé àlejò wa, ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ fi dágbére tán fún wa pátápátá, báwa náà ṣe ń dágbére lórí ètò lẹ́nu. Èkejì mi, ó yá, àbọ̀ṣẹ́jú.
Ó ga, ó dùn, ó pọ̀, ó pẹ́, ó dẹ̀ ṣe máa rí lílẹ̀ nìyẹn láṣẹ Èdùmàrè. Ó náà lẹ ti rí yẹn, ẹ ti rí, ẹ ti gbọ́, ó ti yé yín bó ṣe yá wa náà dáadáa. Ṣùgbọ́n ẹ̀yin náà dàbí Onyama Azeez, gbogbo ẹ̀ lẹ ti gbọ́ tán yẹn. Ṣùgbọ́n tó wáyé pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Lọ́gán la máa fèsì sí ìbéèrè yín, ẹ fẹ́ gbé polówó wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá sì jẹ́ pé Ayọ̀ǹgbénú náà lẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà tèmi gangan, Instagram àti TikTok, @ayọ̀ngbénu_alága. Ká wá fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí mo máa darí ètò padà sí ọ̀dọ̀ èjì mi aya Ọ̀nàbàjọ láti bá wa kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá.
Ó ṣe wọn èkejì mi, ẹ̀kọ́ àtọ̀tọ̀nà látàárọ̀. Àlejò, ẹ̀kú ìjókòó.
Atọ́kùn, ẹ ṣé gan.
Lénìí wọ́n ní òun ní ká jẹ̀ràn pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ òfin kọ́ ìyẹn ò jẹ́. Àwọn ago àtàwọn ará inú ilé agodo wa ń bì náà, wọ́n ń ṣẹ́jú sí wa pé àsìkò wa ti lọ. Ṣùgbọ́n àwọn bá àgbà tá a fi dúró, àmọ̀ yìí pé ẹ̀yin náà ti rí ẹyọ kan tàbí méjì gbà mú láti ọ̀dọ̀ àlejò wa. Ẹ ṣeun tẹ̀ fi ń wò wá, ojú tẹ̀ fi ń wò wá ò kúkú ní fọ́ láṣẹ Ọlọ́run Ọba. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣọlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Kó tó di pé a máa sọ pé ràtayọ̀ láti fi pàdé yín lóòrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Ọ̀yá màá sì sóyá ibà àjò ohun yẹn àbọ̀ṣẹ́jú ká máa fi dágbére.
Torí pé àwọn kan lólógo àná, èmi Ọ̀yá máa lólógo ẹni o.
Èmi náà lólógo èmi.
Ayọ̀ ń gbénú lólógo ẹni o.
Àṣẹ wà.
Aláṣàkẹ́ lólógo ẹni o. Torí pé Ọlọ́run ló mọ ológo ọ̀la.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá ṣe wà lógo ìgbà gbogbo.
Bẹ́ẹ̀ni o,
Àwọn kan lólógo àná. Ológo, èmi Ọ̀yá máa lólógo ẹni o.
Lólógo èní o.
Ẹ̀yin tèmi nínú ilé lólógo ẹni o.
Bẹ́ẹ̀ni, gbogbo wa lólógo èní.
Àmọ́ gbogbo wa lólógo ẹni o.
Yes.
Torí pé Ọlọ́run ló mọ ológo ọ̀la. Bàbá ṣe wà lógo ìgbà gbogbo. Nǹkan tó máa ń jẹ́ kéèyàn jẹ́ ìgbà gbogbo ni pé iṣẹ́ ọwọ́ èèyàn ló máa ń jẹ́ kéèyàn jẹ́ ológo ìgbà.
Ológo ìgbà gbogbo.
Ẹ má jẹ́ ká ṣe iṣẹ́ tí kò dá sílẹ̀.
Nítorí pé níta bá ṣe báyìí, òun náà làbọ̀ wá bá.
Bẹ́ẹ̀ni.
Bó bá ti dọ̀la. Ẹ ṣeun àlejò wa. Ẹ jẹ́ jọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀.
Ẹ ṣé gan, atọ́kùn. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀.
Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò ń bẹ́ o.
Ẹ máa wo Kaftan.